Ló tó ọ? Ta ló jù ọ lọ bàbá? Ta ló tó ọ bàbá? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ nínú olówó ayé o? Kò sẹ́ni tó tó ọ o. Nínú ọlọ́lá ayé o, kò sẹ́ni tó tó ọ o. Nínú àwọn ọ̀jọ̀gbọ́n, kò sẹ́ni tó tó ọ o. Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ bàbá? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ? Ta ló jù ọ lọ o? Ta ló jù ọ lọ? Ọlọ́run ògo ni fún orúkọ yín. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a gbé yín ga ní àárọ̀ yìí o. Ọjọ́ 22 oṣù kẹwàá, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mọ́, ẹ gba ọpẹ́ wa fóore ọ̀fẹ́ tẹ́ ẹ fún wa láti máa gbọ́rọ̀ yín ní ojoojúmọ́ lóòrèkóòrè láàárọ̀ yìí. A kí yín. Ọlọ́run gba ọpẹ́, kó gba ìyìn, kó gba ògo títí ayé la ó máa yìn ọ́ lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí gbogbo àwa dádì àti mọ́mì, gbogbo àwọn olùgbọ́ ọ̀rọ̀ yìí. Ìbùkún Ọlọ́run lórúkọ Jésù yóò máa jẹ́ ti yín o. Ẹ ní gbọ́ ọ̀rọ̀ yìí lásán. Májẹ̀mú àti ìpinnu Ọlọ́run lórí ayé yín tẹ́ fi ń gbọ́rọ̀ yìí yóò wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ti ọjọ́ tòní là ń rí nínú ìwé ìyìnrere ti Mátíù orí 9 ẹsẹ̀ 16 àti 17, Matthew 9 verse 16 and 17. Ó kà báyìí pé kò sí ẹni tí fi ìdàsá aṣọ tuntun lẹ̀ ògbólógbòó ẹ̀wù, nítorí èyí tí a fi lẹ̀ ẹ́ ó mú kúrò ní ojú ẹ̀lẹ̀, aṣọ náà a sì máa ya síwájú. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí fi wáìnì tuntun sínú ògbólógbòó ìgò awọ. Bí a bá ṣe bẹ́ẹ̀, ìgò awọ yóò bẹ́, wáìnì á sì tú jáde, ìgò awọ á sì ṣègbé. Ṣùgbọ́n wáìnì tuntun ni wọ́n ń fi sínú ìgò awọ tuntun, àwọn méjèèjì á sì ṣe déédéé. Ó ti dára fún yín. Ní àárọ̀ yìí, kókó ọ̀rọ̀ náà tí a rán sí wa ni ìṣesí Ọlọ́run lórí bó ti máa ń fi nǹkan rẹ̀ fúnni. Ẹ farabalẹ̀ o. Ìṣesí Ọlọ́run lórí bí Ọlọ́run ti máa ń fi nǹkan rẹ̀ fúnni. Ṣé ẹ mọ̀ pé bẹ́yìn bá fẹ́ fún yàn ní nǹkan, ó ní tẹ́ ẹ máa wò. Tẹ́ ẹ bá fẹ́, ó ti ní ìṣesí tiyín, ìyẹn ni principle yín. Ẹ̀yin o, ó ti ní àwọn ìṣesí yín, ìlànà yín, ìgbékalẹ̀ yín, ó ti ní. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run náà ní principle, pàápàá lórí bí tí máa fi nǹkan rẹ̀ fún yàn, ó ti ní principle. Kì í kàn fọ́n o, ó ti ní bí tí máa ṣe é. Nítorí náà ẹ jẹ́ ká sáré wo ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìdásá aṣọ tuntun, ògbólógbòó ẹ̀wù, àti wáìnì tuntun àti ògbólógbòó ìgò awọ. Á wo àlàyé lórí rẹ̀, kí ni tó túmọ̀ sí. Abala ìkejì, ó ní ẹ̀ka kan nínú ìṣesí Ọlọ́run lórí bó ti máa ń fi nǹkan rẹ̀ fúnni. Ẹ̀ka ẹyọ kan ní ẹ̀ka rẹ̀ pọ̀, ṣùgbọ́n ẹ̀ka kan lórí ìṣesí Ọlọ́run, lórí bí Ọlọ́run ti ṣe máa fi nǹkan tiẹ̀, bí Ọlọ́run ti ṣe máa fi fúnni, bí Ọlọ́run ṣe máa ń fi nǹkan rẹ̀, bí Ọlọ́run ṣe máa ń fi fúnni. Abala ìkẹta, ó ní ẹ̀kọ́ tí ìdásá aṣọ tuntun àti ògbólógbòó ẹ̀wù àti wáìnì tuntun àti ògbólógbòó ìgò awọ tó kọ́ wa. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìdásá aṣọ tuntun àti ògbólógbòó ẹ̀wù àti wáìnì tuntun àti ògbólógbòó ìgò awọ tuntun. Nígbà tí Jésù, ohun tó bí ọ̀rọ̀ yìí gangan nìyí, àwọn ọmọ ẹ̀yìn Jòhánù wọn tọ̀ Jésù wá wípé kí ló dé táwọn ń gbààwẹ̀ táwọn ọmọ ẹ̀yìn tí ò gbààwẹ̀? Ó sà ń jẹun gbogbo ìgbà ni. Jésù wá sọ fún wọn pé wọn ò lè tí ì gbààwẹ̀ nígbà tọkọ ìyàwó ń bẹ lọ́dọ̀ wọn, nígbà tọkọ ìyàwó bá kú òun ọgbà ni wọ́n tó lè gbà. Àwọn ọ̀rọ̀ ló fi á sọ pé kò sí ẹni tí fi ìdásá aṣọ tuntun lè ògbólógbòó ẹ̀wù. Ẹ̀yin náà wò ní tí wọ́n ń sọ, literal meaning ní tí wọ́n ń sọ nìyí. Ẹ mọ̀ pé tí aṣọ bá ti gbó tó ti dàkísà, tó bóyá wá ya, tá a wá lọ wá aṣọ tuntun tá a wá fi lẹ̀ ní N tí ó ṣẹlẹ̀ ni wípé yóò máa ya sí ni, kò sí bó ti ṣe lè ṣe, yóò máa ya sí ni. Nítorí wípé aṣọ tuntun tá a fi lẹ̀ yẹn yóò lágbára ju tá a fi lẹ̀ lọ. Nítorí náà níbi tá a ti lẹ̀ náà ni ó, ibi tá a ti rán pọ̀ yẹn náà ni ó ti máa ya. Bẹ́ẹ̀ náà ni kò sẹ́ni tí fi wáìnì tuntun sínú ògbólógbòó ìgò àwọ̀ tuntun. Even bí wọ́n bá fi wáìnì tuntun sínú ìgò àwọ̀ tuntun, sínú ògbólógbòó ìgò àwọ̀, tí wọ́n bá wá fi wáìnì tuntun sínú ìgò àwọ̀ tuntun, even ó máa ń ràn án, yóò jẹ́ kó wú. Mélòó mélòó wá ni tó bá wá ṣe ìgò àwọ̀ tó ti ògbólógbòó, yóò bẹ́ ni. Torí wáìnì ní agbára, pàápàá wáìnì tí wọ́n bá ti mú kó kán, ó máa ní agbára. Nítorí náà, à ń sọ nípa àlàyé lẹ́kùnrẹ́rẹ́ níbí báyìí. Ní tí Jésù ń sọ fún ọ náà ni wípé èèyàn ò lè, èèyàn lè fi ọkàn ti ẹ̀sìn jọ̀hún, ọkàn ti májẹ̀mú titun, ọkàn ti májẹ̀mú láéláé, a ò lè fi gba ti ìgbàgbọ́ ti tuntun, ìgbàgbọ́ májẹ̀mú titun. Ògbólógbòó àwọ̀ a fi ń ṣe àpẹẹrẹ, a fi ń ṣe àpẹẹrẹ àwọn ẹ̀sìn jọ̀hún, àwọn ẹ̀sìn ayédèrú, ẹ̀sìn tí ò gbani lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ẹ̀sìn tí ò mú kéèyàn bọ́, ẹ̀sìn tí ò mú kéèyàn, tí ò jẹ́ kéèyàn, tí ò mú kéèyàn bọ́ nínú ẹ̀ṣẹ̀. Wáìnì tuntun, wáìnì tuntun níbí a lè wí pé ó dúró fún ìyìn rere gẹ́gẹ́ bí ohun tó ṣe wípé ó máa ń mú nǹkan tó máa ń mú ayé ẹni yí padà. Ṣùgbọ́n ògbólógbòó ìgò awọ tàbí ògbólógbòó aṣọ la lè fi wé ẹ̀sìn Júù, ẹ̀sìn lásán, ẹ̀sìn tí ò gbanilà, ẹ̀sìn tí ò mú gbàlà wá la lè fi ṣe àpẹẹrẹ rẹ̀. Mo bọ́ sí abala kẹta, abala kejì nítorí àkókò wa. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ni mo ń sọ, mo rọra ṣe fún wa yẹn. Ẹ̀ka kan wá nìyí, ẹ̀ka kan nínú ìṣesí Ọlọ́run lórí bó ti máa ń fi nǹkan rẹ̀ fún ni. Nígbà tí Jésù sọ̀rọ̀ yìí, ó ń sọ fún wa wípé inú ìṣe Ọlọ́run, Ọlọ́run máa fi n tó jọra ní máa fi tìrà. Ẹ wo ìṣe Ọlọ́run. Èèyàn kan yẹn ni pé téèyàn ò bá mọ́, tó bá ń béèrè nǹkan mímọ́, Ọlọ́run ò ní fún un. Ẹ gbọ́, béèyàn ò bá ní ìkójú òṣùwọ̀n nǹkan, tó bá ń béèrè agbára, Ọlọ́run á fún. Ọlọ́run ò dàbí èèyàn o. Ẹ gbọ́ dáadáa. Ẹ̀ka kan nínú ìṣesí Ọlọ́run lórí bó ti máa ń fi nǹkan rẹ̀ fún ni. Ó ní ìdásá aṣọ tuntun la fi mọ, kò sí ẹni tí máa fi ilé ògbólógbòó ẹ̀wù. Ìyẹn ni pé táwa gangan ayé wa bá jí ògbólógbòó, kò sẹ́ni jẹ́ Ọlọ́run ò ní fi aṣọ tuntun bá a bá béèrè rẹ̀, kò lè fi fún wa. Ìṣesí Ọlọ́run ní kúkúrú níbí, Ọlọ́run máa ṣe nǹkan tó balance. Ọlọ́run máa fi nǹkan tó bára mu sí ẹ̀gbẹ́ nǹkan tó bára mu. Ọlọ́run è ṣe nǹkan rúdurùdu. Ọlọ́run è ṣe nǹkan tí ò bára mu. Ọlọ́run máa ṣe nǹkan tó bára mu ni. Ọlọ́run máa fi àwọn nǹkan mímọ́ fún mímọ́. Ohun tó bá wọ́ náà yóò fi, ó ní fún ọlọ́kàn wíwọ́, yóò fara hàn bí ọlọ́kàn wíwọ́. Fún onínú mímọ́, yóò fara hàn ní onínú mímọ́. Ìṣesí Ọlọ́run ni. Bó bá ti ṣe jókòó, bó bá ti ṣe ṣe, lọ́lọ́run ó ṣe sí ọ. Bíi dígí ni, bíi gíláàsì ni. Bó o bá fẹ̀yìn, yóò fẹ̀yìn sí ọ. Tó o bá jó, yóò jó sí ọ. Tó o bá fajúro, yóò fajúro sí ọ. Bó o bá ti ṣe náà ni, bó bá ti ṣe sí, balance the equation. Ọlọ́run máa ń balance ẹ̀. Torí náà kí eléyìí kó yé wa. Ẹ̀kọ́, mo bọ́ sí abala kẹta. Èyí ni ẹ̀kọ́ tí ìdásá aṣọ tuntun àti ògbólógbòó ẹ̀wù àti wáìnì tuntun àti ògbólógbòó ìgò àwọ̀ tó kọ́ wa. Ó kọ́ wa pé ẹni tó bá fẹ́ gba nǹkan tuntun lọ́wọ́ Ọlọ́run, òun gangan gbọ́dọ̀ múra kó kọ́kọ́ di tuntun. Ẹni tó bá fẹ́ gba nǹkan rere lọ́wọ́ Ọlọ́run, òun gangan gbọ́dọ̀ múra kó di rere. Ẹ wo ọkùnrin kan tí wọ́n pè wòlíì Bálámù. Bálámù, ẹ rí wípé ó kúkú fẹ́ kúkú re. Ó ní jẹ́ kémi ó kúkú olódodo, kí gbẹ̀yìn mi ó sì dàbí rẹ̀. Ṣùgbọ́n àdúrà rẹ̀ ò gbà. Ṣé ẹ mọ̀ ìdí rẹ̀ tádùrà rẹ̀ ò fi gbà? Ìdí ni wípé ó fẹ́ fi aṣọ tuntun lẹ ògbólógbòó ẹ̀wù ni. Ọlọ́run èsì ṣe bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ni ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ o. Ó kú pẹ̀lú gèfèrí ni, ikú aláìṣòdodo ló kú. Òun ò mọ̀ wípé ẹni tí ó gbàdúrà gidi tó fẹ́ béèrè nǹkan tó dáa, òun náà gbọ́dọ̀ dáa. Tí ò bá dáa, kò lè ṣe. Tọkàn wo ò bá mọ́, ẹ gbọ́, àwọn ẹ̀bùn kan ń bẹ tó ṣe pé ẹlòmíì ti ń gbààwẹ̀ lórí rẹ̀ tọ́lọ́run ò fún, nítorí wípé ọkàn rẹ̀ ni, ọkàn rẹ̀ ò mọ́. Ẹlòmíì ń béèrè agbára, ẹlòmíì ń béèrè àṣẹ, Ṣùgbọ́n Ọlọ́run ò fún un nítorí pé Ọlọ́run mọ bó ti rí. Ẹ ní a kì í fi aṣọ tuntun lé ògbólógbòó ẹ̀wù, a kì í sì da wáìnì tuntun sínú ògbólógbòó ìgò àwọ̀. Aṣọ tuntun ní tẹ́ ń béèrè, ẹ̀yin náà gbọ́dọ̀ di tuntun. Wáìnì tuntun, wáìnì tuntun ní nǹkan gidi tẹ́ ń béèrè yẹn. Ìgò ayé yín, ayé tiyín náà gbọ́dọ̀ di tuntun. Ìṣesí Ọlọ́run lórí bó ti máa fi nǹkan fún ni. Kò ṣòro fọ́lọ́run láti sọ ènìyàn dolówó, ṣùgbọ́n ìwà èèyàn ni ò ní jí ó sọ di. Kò ṣòro fọ́lọ́run láti sọ èèyàn dálágbára, ìwà èèyàn ni ló lè dènà rẹ̀. Kò ṣòro fọ́lọ́run láti sọ èèyàn di ní ńlá jákèjádò àgbáláyé, ìwà àti ìṣesí èèyàn ló lè dènà rẹ̀. Nítorí náà mo gbàdúrà, gbogbo ìdàrọ́, gbogbo ìṣesí, gbogbo ohun tó dúró gẹ́gẹ́ bí ìdàsá ògbólógbòó nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ó yá, ọwọ́ Ọlọ́run kó wá sínú ayé yín kó mú kúrò. Ó yá, ẹ máa gbàdúrà yẹn, máa wí wípé lórúkọ Jésù, gbogbo ohun tó wà nínú ayé mi tó ń dènà ohun tuntun, tó ń dènà àdúrà, ó yá, mo gbàdúrà, ọwọ́ Ọlọ́run máa mú kó ní èmi ó yí ọwọ́ mi sí ọ lára, èmi ó sì yọ ìdàrú àti táǹgànràn rẹ kúrò. Ẹ bẹ̀rẹ̀ sí sọ fún Olúwa pé ní orúkọ Jésù láàárọ̀ yìí, Olúwa yí ọwọ́ rẹ sí mi lára, mú ìdàrú ayé mi kúrò. Olúwa yí ọwọ́ rẹ sí mi lára, mú ìdàrú ayé mi kúrò. Olúwa yí ọwọ́ rẹ sí mi lára, mú ìdàrú ayé mi kúrò, sọ ayé mi di ọ̀tun. Ọlọ́run gbọ́ àdúrà. Ẹ ṣe àmì eléyìí ní ìgbà méje ní orúkọ Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ògo ni fún Olúwa o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ti ṣe lórúkọ Jésù Olúwa wa. Àmín.